Gbogbo evidences yẹn ló wà lọ́wọ́ mi bí wọ́n ṣe ṣe transfer ìyá ẹ̀ bíi 4.8 tàbí 5.6 lọ. Ẹ wá bá mi pín fọ́nrán yìí dáadáa, ẹ bá tẹ̀ ẹ́. Ṣùgbọ́n tó o bá wá rí fọ́nrán mi ó sì ẹ lórí ní kó tó di pé o jẹ́ pásítọ̀ Youth Province 4, bóyá ó mọ bó ṣe máa san owó ìyá ẹ̀ padà pẹ̀lú àwọn tó ti wá bá mi pẹ̀lú àṣẹ̀sán, inú mi ìbá dùn, torí wípé wọ́n àwọn Yorùbá kéré tí ò mọ nǹkan kan tó ń ṣe. Ṣùgbọ́n Elédùmarè kọ́kọ́ sọ mí bá tiẹ̀ ṣe kọ́kọ́ pẹ̀tù mi bá ó ní mò ń ṣe báyìí kó tó di pé màá gbégbèsè tó wà níkàáwọ́ àti agbára mi.
Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà.